Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button now. Don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and watch it. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate you guys. Like, literally, really appreciate you guys. Thank you once again. Ẹ má bínú pé mo kàn go on and off ni. Ẹ má bínú. Nǹkan tá a fi ń ṣiṣẹ́ fóònù wa òun ló bàjẹ́. Ẹni bá ní kó bùn mí o, kẹ́rù Ọlọ́run kan ṣàánú mi tó bá ní o. Thank you once again, guys. Don't forget to patronize your baby girl Blend. A ní irun tó jẹ́ wípé àwọn irun tó jojú ń gbèsè làwa ń tà o. Ẹ wá rajà, ẹ wá ra nǹkan tí mò ń tà o. À ń taṣọ ọkùnrin náà, beautiful wool lace, àwọn Swiss polish lace yẹn. Ẹ jọ̀ọ́, ẹ wá patronize Arẹwà yín o, kẹ má jẹ́ kébi pa mí kú o. Bébi bá pa mí kú o, ọwọ́ yín ló wà o. Thank you once again, guys. Let's just get into today's gbéborùn. Gist dẹ̀ wà ńlẹ̀ o ní planet tibí yẹn.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product o, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun.
I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá ra irun o, irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah, èló ló ra irun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kúkú might know my number is going to be on the screen. Let's talk. Guys, let's get into it. Bisola Badmus, our very beautiful Yoruba actress. And for real, she has been off the media for a long time now. Until some set of people went to her that they are doing a skit, blah, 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 which I don't think so, though all the secrets has come out now. She has a brain tumor and stuff like that. She's quite very sick. She has a brain tumor, blah, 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 blah. Now, during all this talk, she granted an interview and said something about Wasiu Ayinde. Let's quickly listen to that.
Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló wà níta lórí ọ̀rọ̀ baby daddy yẹn ni tẹ́ bímọ fún. Àwọn èèyàn ní wọn ò ṣe dáadáa sí yín tó, wọn ò tọ́jú ọmọ wọn. Ṣé wọn ò gba ọmọ lọ́wọ́ yín ni láti bẹ̀rẹ̀, àbí nǹkan kan yí padà ni?
Ah, ó gbọ́mọ mi.
Wọ́n gba ọmọ yín láti bẹ̀rẹ̀?
Ó gbà. Ó gbà láti bẹ̀rẹ̀. Bò nǹkan kò yí padà ni.
Kí ni ẹ fẹ́ kàn ṣe?
Ah. K1 nìyẹn kù sí lọ́wọ́. Yes. K1 ló kù sí lọ́wọ́. Kó ṣe responsibility Malik. That's all.
That's all you are seeking for. Ṣé wọ́n mọ̀ pé sick rárá?
Kò kọ́kọ́ mọ̀.
Pé ẹ sick. Ẹ sọ fún wọn?
Mi ò sọ fún un.
Why?
Ah. Ẹ wo, long story nìyẹn. Kò kọ́kọ́ mọ̀. So ìgbà tó ti mọ̀, wọ́n gbìyànjú agbára wọn, but wọn ò dá sí mi mọ́.
Láti gbà yẹn.
Yeah, láti gbà yẹn.
Kí ni ẹ̀yin wá ń rò pé kí lẹ̀ ń expect látọ̀dọ̀ wọn? Kí lẹ fẹ́ kàn ṣe?
Ah, kó máa take care Malik ni.
Kàn take care Malik. Tó má ti take care Malik, ọkàn yín á balẹ̀ sí, àbí? Ó dáa, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Wọ́n máa ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ àwọn náà sókè. Wọn ò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Wọn ò ní rá padà sí burúkú. Àwọn náà ò ní ṣàìsàn lágbára Ọlọ́run. So láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti wá ń ṣẹlẹ̀, ti sickness or no sickness, báwo lẹ ṣe wá ń cope? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ò ní pa yín lẹ́kún, ṣẹ́gbọ́n, ẹ gbà. Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
You do not know, ẹni tí kò bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé because gbà tí ọ̀rọ̀ ẹ̀ ti ń trend, àwọn èèyàn kàn ń pariwo Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, which I don't think is right, by the way, my own opinion, because nǹkan tó ń ṣe Bísọ́lá lọ́wọ́lọ́wọ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lú Wàsíù. I mean, tẹ́ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa Wàsíù nítorí pé ó bí ọmọ fún Wàsíù, she has a son, Malik, to Wàsíù Àyìndé, a long I think ọmọ yẹn máa tẹ́ maybe about 15 or 12 years or thereabout. Anyway, now during all this disclosure that she's sick, that's why she has not been on the media for a long time, blah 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 blah. And you know one thing about, no, now she's asking for help, that if you want to help her, her account is out there, this and that, which their industry, tẹ́ bá ka gbogbo àwọn tó wà nínú industry yẹn, wọ́n á lé ní kí n ẹ jẹ́ kí n tiẹ̀ bù kéré ní 30, kí n bù kéré ní 30, kí kọ̀ọ̀kan nú wọn round, kí wọ́n fún ní hundred hundred thousand bí 200,000 round, ibì kan ló máa dé nínú ilé ayé ẹ̀ o. Wọn kì í ranra wọn lọ́wọ́. Wàá gbọ́ pé eléyìí o, ó ra mọ́tò 10 million, tọ̀hún ṣe gbá, tọ̀hún ṣàgbọ̀n, party lójoojúmọ́. They never helped themselves. Bá a tiẹ̀ mọ̀ pé audio náà ló pọ̀ nínú ẹ̀, kínní kan kọ́lé kan, ilé ìṣílé, ilé ra mọ́tò 10 million, 5 million, 50, 20 million, gbogbo ẹ̀ náà fake life náà ni. Gbogbo ilé tó ń sọ pé actress kan kọ́, actor kan sílé, igbá kan, àwo kan, àwọn politician àtàwọn business owner kan ni wọ́n ń lò wọ́n láti ṣe kí ni, front orúkọ wọn pé àwọn ni wọ́n ní, àwọn dẹ̀ kọ́ ni wọ́n ní. A mọ̀ pé gbogbo ẹ̀ bíi 80% nínú wọn múlẹ̀ ni, múlẹ̀ ni. Ó ti sick. Mo sọ pé nínú àwọn colleague yẹn, wọn ò rore kúnra wọn débi wọ́n fẹ́ máa wá ara wọn lọlé àbí wọ́n fẹ́ máa wá ara wọn. If not because of Kunle Afod that has taken it upon himself recently to go look for all these old actors and actresses in their industry. There's a lot of them that people have already forgotten about them. Tó dẹ̀ ṣì wà láyé. Láwọn àgbààgbà industry ni o, tó jẹ́ pé àwọn èèyàn ò tiẹ̀ rántí wọn mọ́. Tí ó bá ń ṣe Kúnlé Afod recently lórí show ẹ̀kan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, tó ń wá gbogbo wọn lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tẹ́ wá béèrè lọ́wọ́ Kúnlé Afod nígbà tí mi bá wọn sọ̀rọ̀ that the issue of ìyá ṣé ìyá oṣù dàbí kí ló ń ti porúkọ ìyá yìí o tó ní ìdí báyìí, the first case tí Àgbàlá Gabriel tó ṣe, tẹ́ bá rántí woman ẹ̀, orúkọ màmá yẹn ó sápá mi lórí. The first actor àbí actress tí Àgbàlá Gabriel tó ṣe kí ni, tó help, ṣe mọ̀ pé nígbà yẹn náà case yẹn ó fẹ́ tọ́ mọ́ kí lorúkọ lady tó lọ́yàn, Folúkẹ́ Dáramọ́lá nígbà yẹn, tẹ́ bá rántí. That was the first kí ló ti ń pè é, tí Àgbàlá Gabriel that ìgbà tí Àgbàlá case ti ẹ ẹ tí Àgbàlá Gabriel tó help ń gbà yẹn, nǹkan tó ta òun ní olójí nìyẹn pé what, because òun, and I'm sure pé wọ́n pọ̀ ní dọ́sùn táwọn tiẹ̀ mọ̀ ṣe kí ni, rántí wọn, kọ́ ló má jẹ́ kí wọ́n gbàgbé èèyàn. Iye wọn wá ṣe kí ni, ó wá sọ wọn béèrè ara wọn. They don't look for each other, they don't care. They never had good mind or intentions towards one another in that their industry, which is very bad, because eléyìí ò ṣe kí ni, kò ń ṣe ìwà ọmọlúwàbí. Now you will see some Yoruba people commenting here, be saying, eh, ṣebí other industry too, other tribe too, they do the same kinikan kinikan. If other tribes or other people are being Hollywood, Nollywood, Bollywood, whatever you want to say it, come down to Nigeria, àwọn other English Bollywood àbí Nollywood or whatever you want to call it, that they do like that too. That does not mean pé kí àwọn Nollywood ti tiwa nílẹ̀ Yorùbá kọ́ máa ṣe bẹ́ẹ̀. Nǹkan tí ò dá kò dá, nítorí pé àwọn kan Wọ́n ń ṣe bẹ́ẹ̀ àbí nǹkan bẹ́ẹ̀ yẹn wà nínú àwọn ìjọ kan does not mean wípé káwa náà ká máa ṣe kíni, ká máa pẹ̀lú ọ̀bọ jáwùrà. What is bad is bad. I don't care pé bí wọ́n ń ṣe ń bẹ̀ ní Nollywood l'abroad àbáwọn English sector actress and actresses ní Nàìjíríà náà, bọ́n ṣe máa ń ṣe láàrin ara wọn nìyẹn. Wàhálà táwọn yẹn nìyẹn. Ẹ fèsì àwa tá a jẹ́ ọmọ Yorùbá, nǹkan tí kò dáa kò dáa. Ó yẹ kó máa bá ìwà ọmọlúwàbí lọ́wọ́ wa ni. Industry wọn yẹn, wọn ò fẹ́ eré fúnra wọn. Àwọn èyí tó jẹ́ pé gbogbo wọn náà ládẹ̀ mọ̀ mari oko married man ní ọmọ máa lé kiri. Ìyẹn ò tiẹ̀ wá jẹ́ tuntun mọ́. Okó kan náà ló kún do gbogbo wọn round, ìyẹn àwọn obìnrin wọn. Ìyẹn ò tiẹ̀ wá jẹ́ tuntun anyway, torí pé wọ́n ń ṣe nínú àwọn sector àwọn eléré ìtàgé. Ìyẹn ò mean wípé káwa máa ṣe. Ìyẹn ò ní pé káwa condole yẹn. What is bad is bad. Táwọn kan bá ń ṣe nínú industry wọn, ó yẹ kó máa fi Nollywood tilẹ̀ Yorùbá kó máa fi máa sọ pé, ah, pẹ̀lú ah, àwọn English Nollywood yẹn, wọn ò nífẹ̀ẹ́ ara wọn o. Ìgbà wọn máa ń ṣàgùn síra wọn ni, wọ́n máa ń ṣẹgbẹ́, wọ́n máa ń ṣàgbọ̀n, wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Ìgbà kan kìíní kan, eye service gbogbo wọn ń ṣe pẹ̀lú ara wọn níbẹ̀. Ó yẹ kó máa fi Nollywood tilẹ̀ káàró òjíire kó máa fi máa ṣàpèjúwe dáadáa pé, ah, táwọn ilẹ̀ Yorùbá yàtọ̀ o. And for real, Nollywood, Yoruba sector Nollywood are quite very different from the English speaking to the East Nollywood. We all know that. After bá fẹ́ parọ́ nìyẹn, gbogbo alámọ̀ yẹn. We don't really know much about the Hausa, the North Nollywood actors and actresses over there, but the ones in Southwest and the East Nollywood actors and actresses, ti Southwest yàtọ̀. Kò fẹ́ lè tó bá join majority àwọn tí wọ́n ò rí ṣe nínú Nollywood ti East, ẹ máa rí gbogbo wọn tó máa ṣe kíni, tó máa rọ́ wá sí ti Yorùbá. Ṣe rántí Nkechi Blessing? Ṣé ẹ rò pé ká ní Nkechi Blessing wà nínú Nollywood àwọn East yẹn, ibi tóun ti wá yẹn, ṣe mọ̀ kọ́ wọn Yíbò ni? Ṣé ẹ rò pé Nkechi máa popular bó ṣe wà lénìí? Nollywood actress ti South West, òun ló gbé gbogbo wọn. Ẹ wo àwẹ̀lé náà. Ẹ̀mí ò sọmọ Yorùbá o, kìnnìkan kìnnìkan, olóyún, ó bímọ fún ọkọ ọlọ́kọ, o tún bọ́ta, o tún sọ nonsense nípa ìyàwó ẹni yẹn. Ìgbà tó máa sà, ìwọ kì í ṣe Yorùbá o. Ókè, o mọ̀ pé o ń ṣe Yorùbá tẹ́lẹ̀. You came to join Yorùbá Nollywood. Orí ṣe Yorùbá Nollywood ni o ti rí owó, òun náà gbé ẹ sókè. Ká ní wípé o ò ṣe lọ join ní Nollywood àwọn East, ṣọ́n tiẹ̀ máa mú ẹ ni? Ṣé wọ́n rọra wọn lọ́wọ́ ni? Back to this issue of Bisola. Nítòótọ́, it's a pity anyway, sí ìjẹ́ pé ọ̀rọ̀ yẹn ti jáde. Ojú títì ló ní pé òun fẹ́ sọ jáde tẹ́lẹ̀, wọn ò dẹ̀ ń wára wọn. Ọ̀pọ̀lọpọ̀ Kúnlé Afod tóun náà tí yẹ sọjí lórí case tí Àgbàlá Gabriel kọ́kọ́ bá wọn ṣe ná, ló wá fóun náà ló wá tají pé gbogbo àwọn àgbààgbà wọn nínú industry yẹn, tó jẹ́ pé àwọn fúnra wọn ti gbàgbé débi pé àwọn fans gan ti gbàgbé. Àwọn kan tiẹ̀ mọ̀ wípé eléyìí ṣì wà láyé tàbí tọ̀hún ṣì wà láyé nínú wọn, nínú gbogbo àwọn tí Kúnlé Afod ló ń visit lẹ́yọ kọ̀ọ̀kan. During that particular thing that Kúnlé Afod is doing ló jẹ́ kí a mọ̀ nípa àwọn bàbá kan nínú industry àtàwọn ìyá kan nínú industry pé wọ́n tẹ̀ sí wà. Èmi nǹkan tá à ń fojú wò gẹ́gẹ́ bá a ṣe ń wò wọ́n ní fíìmù pa ẹ lè máa lówó lọ́wọ́. Kúnlé Afod máa délé wọn, ṣe la máa lanu pé láti ibẹ̀ lọ, àwọn náà wá ṣe kí ni, wọ́n máa ń rí ìrànlọ́wọ́. Àwọn èèyàn tó ti gbàgbé wọn bẹ̀rẹ̀ sí ní máa rántí wọn látàrí nǹkan tí Kúnlé Afod ń ṣe yẹn, which I really commend him for real. Látara ẹ̀ làwọn èèyàn ti ń dìde. Ta ló máa believe pé kọ́ran kì í ṣe millionaire pẹ̀lú bá ṣe máa wò ní fíìmù yẹn? Lot of them like that. For real, Bísọ́lá ó bí ọmọ, ó ní oyún fún Wàsíù Àyìndé tó bímọ. Ṣòye yín bẹ́ẹ̀? Mi ò mọ why táwọn èèyàn ṣe ń drag Wàsíù Àyìndé sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. I don't know why o. Gbogbo wa la mọ̀ pé Wàsíù Àyìndé kò ń tọ́jú ọmọ. Bísọ́lá nìkan kọ́ ló bímọ fún. Kò dẹ̀ fẹ́ Bísọ́lá ní lọ́kọ láya. They just dated, which the dated was not even out in the public. It was Bisola, òun ló gbé relationship wọn yẹn síta.
Kì í ṣe rí pé relationship náà, friends with benefit àbí is just normal hook up kan dóra wọn ni, kò sí kankan tó wà ń bẹ̀. Kì í ṣe gẹ́, kò ń ṣe pé Wàsíù ń gbé sórí kiri pé girlfriend mi rè, ìyàwó mi rè, kò sí kan tó jọ. In fact, ìgbà tó bímọ, tó wà ní oyún ni àwọn ènìyàn gan mọ̀, òun ló gbé síta. Sí òótọ́ ọ̀dẹ̀ ní pé ká má sọ. The basic truth is that when she was pregnant, before she gave birth and when she gave birth, she was more after Wasiu Ayinde to marry her rather than Wasiu Ayinde to take care of the pregnancy of the child. Nígbà náà tọ́rọ̀ náà ṣẹlẹ̀, tó wà lóyún, tó bímọ o, gbogbo àwọn tó lọ ń bá, gbogbo ẹjọ́ tó ń rò ń bẹ̀, kò ro ẹjọ́ pé bí Wàsíù ṣe máa tọ́jú oyún, tọ́jú ọmọ. Ó wà áfà kí Wàsíù fẹ́ òun sílé nígbà náà. Ó lè pẹ̀lú kan tó yẹ kí Wàsíù gan abandon ẹ̀ pẹ̀lú ọmọ, bó ti jẹ́ pé yẹn náà, ìyẹn gan deadbeat father ni Wàsíù Àyìndé. Everybody knows that. Everybody knows that. Àwọn tó ti kọ́kọ́ fẹ́, àwọn tó ti bí before ìwọ, kò tọ́jú wọn. Àwọn ètò fẹ́ tó bí fún lẹ́yìn Bísọ́lá, kò sí ètò tọ́jú inú wọn. Ká sọ tòótọ́, Wàsíù kì í ṣe àpèjúwe tó máa ní pé kíyàn ṣàpèjúwe bàbá dáadáa, Wàsíù ò sí lára wọn. Àmọye àwọn tó ti fẹ́, tó ti bímọ fún before Bísọ́lá gan, kò tọ́jú wọn, kò tọ́jú àwọn ọmọ wọn. Ọmọ ẹ̀kan ló ṣe wòlúmọ̀ recently tí ò tiẹ̀ dá mọ̀, tó jẹ́ pé láti ìgbà tọ́mọ yẹn ti wà ní baby ló ti relax, kò rí sójú, kò dá ọmọ yẹn. In fact, á ti toast ọmọ yẹn kankan tó mọ̀ pé ọmọ òun ni. He could not recognize his own child. It is as worst as that for Wasiu Ayinde. He could not recognize his own daughter. Kò dá a mọ̀. That is how you know that he has never been in the life of that child. Ìyá ọmọ ni ó tọ́ ọmọ débi tó tẹ́ yẹn, ₦1 Wasiu wò sí bẹ̀, ọmọ tí ò tiẹ̀ dá mọ̀. Do you know how embarrassing it is? Mo really kudos mental health ọmọ yẹn. For real. Kò dá ọmọ yẹn mọ̀, kò dá mọ̀. It is as bad as that for Wasiu Ayinde. Which is the truth. This same thing tó ṣe Bísọ́lá, òun náà ló ṣe, kí lorúkọ lady yìí, Bísí ọmọ lògbàlògbà, tíyẹn náà tí wọ́n introduce ẹ̀ fún sí Dino, tó lọ ń dó Dino, tó lọ ń gbé oyún, tíyẹn ò lè sọ wípé káwọn jọ marry, pé wá marry wà láàárín wọn, tó jẹ́ pé ìgbà tíyẹn bá fẹ́ do ló máa ní kó wá, tó bá dẹ̀ ti ń lọ láàárọ̀ yóò fún lówó bàbá ẹ̀, ìgbà tó bá tún wù ú dó ló tún máa ní kó wá. They were never in a relationship. It was just all about tusi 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 tusi, nothing else, nothing else. Nobody knew that they were doing tusi tusi until when she got pregnant. She was the one that decided to bring it out to the public, thinking she will use that to intimidate him into accepting her láti fẹ́. Bisi too was not after Dino Melaye, taking care of the pregnancy of the child. No, she was running up and down then. Like she was after Dino Melaye to marry her rather than ọmọ tó fẹ́ bí, oyún tó ní, ọmọ tó máa bí. Ṣọ́rọ̀ mi ti ń bẹ̀ yẹn. Rather than that, it was like she used it. She decided to use it. Pé òun máa sọ sí public ìgbà kan àwo kan tó láti fẹ́ intimidate ẹ, láti fẹ́ ẹ. Kì í ṣe láti ti tọ́jú oyún àbí láti tọ́jú ọmọ o, láti fẹ́ ẹ. Ó rò pé ó máa fi lò láti intimidate ẹ. Torí pé yóò ní fẹ́ kí gbogbo àgbáńlá ayé kó mọ̀. Ó rò pé ó máa lò yẹn láti fi ẹ mọ̀ pé politician ni Dino Melaye. Ipò máa lò láti fi intimidate ẹ pé kó ba lè fẹ́ òun. Kì í ṣe pé kó ba lè tọ́jú oyún, tọ́jú ọmọ o. Because it was not a mistake. She did not get pregnant for Dino Melaye a mistake. It was not a mistake. Bisola tó lóyún tó bímọ fún Wasiu, it is not a mistake. She on purpose got pregnant for Wasiu. Bisi too, she on purpose got pregnant for Dino, thinking she will use that to intimidate him into marrying her. It was all about marrying her rather than oyún tó on purpose tó ní. Thinking kó máa lò ó láti ṣe kíni, láti fi mú mọ́lẹ̀ kó fẹ́ òun.
Same thing ló ṣe Bísọ́lá náà nígbà náà. Wàsíù ò gbóyún náà, Wàsíù ò gbóyún. Ẹ mọ iye èèyàn tó bẹ̀ sí Wàsíù, tó bẹ̀ Wàsíù ni nígbà tó bímọ tó abẹ̀bẹ̀ ní máa fẹ́ kú, kíyàn tó fún wọn ní owó pé kí wọ́n lọ gbalé fún, torí pé sọ pé òun ò nílé. Ó ti rò wípé Wàsíù máa fẹ́ òun, á máa wá ilé. Ìyẹn òde ilé ẹ̀, ilé tó Wàsíù ló fún wọn lówó kan fi gbalé fún gbà yẹn, kò dẹ̀ débẹ̀. Everybody knows the story now. This is not all about pé ká máa nawọ́ ọ̀ka sí Wàsíù Àyìndé back and forth. Gbogbo alámọ̀ wa Wàsíù yẹ́ ẹ̀ tóbìnrin kan máa ó tún máa làdí sílẹ̀ fún obìnrin yẹn ní kẹ́ ẹ bá wí, ẹ dá tí Wàsíù ẹ dá sí lára òun ló lọ́ ń bẹ̀ yẹn. Obìnrin yẹn ní ká bá wí because ó mọ̀ tẹ́lẹ̀. You are not a victim. Kódé tó bá jẹ́ pé mi ní pé kí n dá lẹ́jọ́, tó bá jẹ́ pé judge ni mí, Wàsíù Àyìndé gangan ni victim, not she. Wàsíù is the victim because she got pregnant on purpose. There was no agreement between Wàsíù and her to get pregnant. There was no agreement pé mo fẹ́ fẹ́ ẹ, ká máa dóra wa ní. Tani kò mọ̀ yẹn nípa Wàsíù? Tani kò mọ̀ yẹn nípa Wàsíù? Because tó bá gbé mi lẹ́lẹ́jọ́ ni, ah, ó ṣáà ti fún àwọn kan lóyún tó àwọn kan ti bímọ fún before wọ́n kò gba àwọn kò tọ́ wọn. So what makes you think that your own will be different? And Wasiu was equally married at that time. Ó dà pé gbà yẹn ni ó wà married sí Àjíhùn Wendy Àjíhùn. He was legally married then. Wasiu was legally married nígbà náà sàjíhùn. Tó bá yẹ pé mi ni judge, Wasiu gangan ni victim. Ká gbàgbé, Wasiu ni victim. Tó bá náà wò lo protection, kí ló tún wò ṣe lo protection? Ṣé mo mọ̀ pé married man oníyàwó ńlé, àwọn tó ti lóyún fún, tó ti ṣe kinní kan before ìwọ, kò tọ́jú wọn náà, kò gbà àwọn, kò tọ́jú wọn. Kí ló kan Wasiu? Kí ló fẹ́ l'assurance pé tí ẹ máa yàtọ̀? Ṣá agreement jọ wà láàrin yín? Kò sí náà. Ó ń ṣe ó rẹ̀, kí n ṣe baby, kì í ṣe pé bóyá ò lóyún rò àbí òbí mọ̀ rí, àbí ó máa sọ pé òmò pé tó kó bá wọnú òbò without no protection from the man and from the woman too, oyún máa dé ni. You cannot tell us that now. Òun ṣọmọ àròbó, òun ṣọmọ kan tí wọ́n gbé sọ́wọ́, òun ṣọmọ bẹ́ẹ̀ náà. Tí orí Wàsíù bá pé pé kóun protect ara ǹgbà tó fẹ́ du ẹ̀, kí ló tí wọ́n obìnrin tó jóbìnrin tó dẹ̀ mọ irú èèyàn tó fẹ́ gorí ẹ̀ yìí without no protect, kí ló tí wọ́n ṣe protect ara ẹ̀? Ó mọ bó ṣe ń lọ, ọmọ gbòòrò ni ẹ́, ó mọ bó ṣe ń lọ. But she was after kí Wàsíù fẹ́ òun. She made a mistake with Wàsíù pé òun lóyún fún Wàsíù. She thought òun máa lò ó láti fi mú mọ́lẹ̀ pé kó fẹ́ òun. Ẹ mọ iye àwọn èèyàn tó dá sọ́rọ̀ wọn gbà yẹn ni. She was running up and down then. It was more important for her then kí Wàsíù fẹ́ òun than bó ṣe máa tọ́jú oyún, tọ́jú ọmọ tó gbé sínú pé ó fẹ́ bí fún. Nígbà tó bímọ yẹn, she was all about tí Wàsíù máa ṣe fẹ́ òun sílé. Not she was not running about him pé bó ṣe máa tọ́jú ọmọ, bó ṣe máa fẹ́ sílé gangan ní nǹkan tó jẹ́ lójú gbà yẹn ní eré tó ń sá, kì í ṣe eré pé bó ṣe máa tọ́jú ọmọ. Gbogbo àwọn tó rán, gbogbo àwọn tó bẹ̀bẹ̀ nígbà náà, kò léyìn rárá rárá. Ẹ lọ bèrè, go back now, go back. So nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́, she was never married to Wasiu Ayinde. Even the question said, I was surprised when she gave that answer to I was like, "Are you serious?" But then ká gbé mọ́ because based on what you are going through at the moment, the brain tumor and other things like that. And I read that it is actually hereditary in some gene or whatever. I don't know. But mo gbọ́ táwọn kan sọ pé wà hereditary or something like that, which I would think that she should also get her son tested and take care of him if it is an hereditary illness. I don't know. I'm not a doctor. Mi ò mọ̀ much nípa ẹ̀. Tó wáyé pé nǹkan tó wà hereditary ni, á jẹ́ pé èèyàn kan ti nínú ẹbí ẹ̀ nìyẹn, and possibility wà kí ọmọ tó bí náà kó ṣe kí ni, kó tún inherit ẹ̀. So kó ń tètè mójútó ti ọmọ yẹn ní ìsìn kó tó di flow blown àbí titi ẹ̀ yìí tó bá dàgbà tán. Tẹ́ bá máa ṣe ìrànlọ́wọ́ fún Bísọ́lá, help her, give her, don't bring Wasiu name into it. Tẹ́ bá máa ràn án lọ́wọ́, ẹ ràn án lọ́wọ́, ẹ má mú orúkọ Wasiu sí i, because kò kan Wasiu rárá rárá. Nǹkan tó ń ṣe kò ní kankan ṣe pẹ̀lú Wasiu. Tẹ́ bá máa ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́. Èwo ni kẹ́ máa mú ti Wasiu mọ́? Leave Wasiu. I don't know why they are bringing Wasiu name into this. Èèyàn sick, èèyàn ní brain tumor, ẹjọ́ Wasiu Àyìndé wèrè kan ní ẹ̀ ń rojọ́ kiri. Báwo ni ti Wasiu ṣe jẹ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀? Èèyàn sick, pé kẹ́ ẹ ràn lọ́wọ́, ẹ̀ mọ ẹ̀ ń parúkọ Wasiu wèrè kan, ẹ̀ mórúkọ Wasiu òpònú kan wá.
Pé kìnnì kan kìnnì kan gbá kan àwo kan, ìyàwó tó fẹ́ gan sílé gan, ó regret pé òun fẹ́ ká má sọ pé kìnnì. Àtìgbà tí Manuela ti fẹ́ Wàsíù, ṣé Manuela òdòkó níta ni? Ó fẹ́ dópa ni ọkọ ẹ̀ náà dẹ̀ mọ̀. Àbígbà tí Wàsíù ti fẹ́ Manuela, ṣé Wàsíù òdòbò ta? Ó fẹ́ dópa ni, ó mọ̀ náà. Èèyàn ṣe èèyàn sì kì ẹ béèrè question bó ṣe máa mú lára dàbí nǹkan kan kankan, ẹ̀ ń gbórúkọ Wàsíù wèrè kan bọ́ta. Báwo nìyẹn ṣe jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣọmọ lọ́mọ? Ọmọ lọ́mọ sì kò need help, ẹ̀ ń gbórúkọ wèrè Wàsíù sínú ọ̀rọ̀ kàlà pálapàla ìlú àpàlà. Let's move on, guys.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure. A ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà ẹ̀ lélẹ̀. Tẹ́ bá rí àgbo ọfà yẹn, ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá a máa ń ṣe, tá a máa ń fi ọtí ṣe látorí iná, tá a máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, àwa yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá a bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi: infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fọ́mọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin. Anything tẹ́ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ́ bá ti fẹ́, à á sọ fún wa. Àwo ń ṣe, àwo ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, à bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, fáwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ pọ̀ ní bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, àbí tábẹ́ bá fẹ̀ jù, àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé mọ̀ pé time Nigeria is not the same? Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látòrí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀, size kékeré rè, size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ́ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀, ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà ńbẹ̀?
So tẹ bá dẹ̀ ní half, tẹ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí: 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso. UPS sì ń gbé, a ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi bẹ̀, wọ́n ò gbé onígi. So bẹ̀ àwọn kan dẹ̀ ṣe ń cargo, a ṣì ń rí cargo cargo pẹ̀lú. Ọlọ́run á fún wa ní agbára kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ ti ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you, ma.